Kí gbogbo ọmọ Yorùbá pẹ́ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìgbéga, ojúmọ́ ìtẹ̀síwájú, ojúmọ́ ìfọ̀kànbalẹ̀ náà lọ́mọdélé wa, tí mo sì nígbàgbọ́ pé bẹ́ẹ̀ náà ló ṣe mọ́délé yín. Àánú Olódùmarè òkúkú nífẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀, àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀. Lónìí ọjọ́ Ajé, gbogbo àlàmà arájé jẹun, ìdáwọ́lé wa yóò mọ̀ yọrí sí rere. Gbogbo ìgbòkègbodò wa, ìlàkàkà wa láti jẹ́ èèyàn lọ́lọ́run Ọba ó sàámí sí. Ìdí ni pé bọ́lọ́run ọba kọ́ ilé náà, kọ́lékọ́lé ń ṣe lásán ni o. Bọ́lọ́run ọba pa ìlú mọ́, àwọn vigilante, ọlọ́pàá, road safety, gbogbo wọn kàn ń ṣe lásán ni. Gbogbo àwọn Àmọ̀tẹ́kùn kankan, gbogbo wọn ń ṣe lásán ni. Lélẹ̀ tó túmọ̀ sí wípé Ọlọ́run Ọba ní fìbùkún sórí iṣẹ́ ẹ̀dá. Ẹni Ọlọ́run Ọba mi bá bùkún ńlọmọ èèyàn ń bùkún. Now, ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Nàìjíríà kò ní à ń wá lọ títí mọ́. Èmi Àkàndá ò ní gbà yín lákòókò rárá. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ìdílé kan ṣoṣo. Bẹ́ẹ̀ ni, ìdílé tí mo wá fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, program yìí máa gbà mí ní series. Mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ lórí àwọn ọmọ wọn. Ìdílé wo mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀? Ìdílé ààrẹ orílẹ̀-èdè yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àfẹnukàn ìyàwó ẹ̀, Senator Madam Pastor Olúwarẹ̀mílẹ́kún Tinubu. Bákan náà la sọ nípa àwọn ọmọ wọn, bẹ̀rẹ̀ láti Ṣèyí, wípé ìdílé yìí, bàbá ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Nàìjíríà lónìí, kí wọ́n má jẹ ààrẹ, àmì kan má jẹ president, Ọlọ́run Ọba ti bùkún ìdílé wọn to the extent pé òṣì àtìṣẹ́ ò lè ráàyè wọlé wọn mọ́ láíláí táyé ò fi parẹ́. Látòrí bàbá dórí last ọmọ tí wọ́n bí, ní tí wọ́n jẹ dọjọ́ ogbó wọn, tí wọ́n filẹ̀ di àrọ́mọdọ́mọ wọn. Ṣé investment la fẹ́ sọ ni? Ṣé asset la fẹ́ sọ ni? Lóríṣiríṣi ọ̀nà, wọ́n jẹ́ ìdílé tí Ọlọ́run Ọba ti bùkún. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ ìdílé, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń ṣiṣẹ́ lábẹ́ ìdílé yìí, tí wọ́n mú ọwọ́ lọ sẹ́nu láti ara wọn, tí wọ́n ń gbọ́ bùkátà ilé látara wọn, bùkátà ẹbí látara wọn. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé ní ẹbí yìí ló ràn lọ́wọ́ lọ́dọọdún, ẹ̀já sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n kò sí ẹ̀dá tí ò ní shortcomings. Èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko, mo jẹ́ ìṣẹ̀dá kan tí ò kí ń dédé criticize èèyàn. Mi ò kí wà bias, bó tiẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń believe pé mo wà bias láwọn àkókò kan ńgbà tí view mi ò bá ti bá tọ̀dọ̀ wọn mu. And I don't criticize people for hatred. Number one, mi ò kí ń kórìíra èèyàn. Èèyàn ẹlẹ́ran ara tọ́lọ́run bá dá, mi ò kí ń kórìíra wọn. You can never hear me say I hate people, I hate this, I hate that. No, I don't hate people. Mo lè kórìíra ìwà téèyàn ń hù. Téèyàn bá wá hùwà débì kan, èmi náà lè sọ wípé mo kórìíra ẹni yẹn, ṣùgbọ́n kò tí ì ṣẹlẹ̀ rí. Ṣùgbọ́n mi ò lè dispute ẹ̀ pé kò lè wáyé lọ́la. Kennedy ò ní pé tí n bá ń wo àwọn èèyàn tí wọ́n ń gbé ìgbé ayé bí ẹni pé wọn ò ní kú mọ́, tán ṣe ilé ayé bí ẹni pé awáyé mọ̀ lọ ni wọ́n, tán ṣe ilé ayé bí ẹni wípé títàn ò ní dé bá wọn, tí wọ́n ń ṣe ilé ayé bí ẹni pé àwọn nìkan náà la dáyé fún, tírú wọn ń ṣe ilé ayé gẹ́gẹ́ bí ẹni pé kọ́sà ti já àwọn nìkan, àwọn nìkan. Àkàndá, tí n bá kórìíra irú èèyàn bẹ́ẹ̀, kò tí ì bá dì ju. Now, lórí ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu, mo rí i pé àwọn èèyàn kan ti ń testify sí lórí social media wípé tí kì í bá ṣèmi ni mo criticize ẹ̀ jù, á jẹ́ pé mo wà nú àwọn tó bú Bọ́lá Tinubu jù. Àwọn kan lọ́ọ̀yà wọn lẹ́nu ńgbà tí election ń bọ̀ pé mo wá kéde àtìlẹ́yìn fún Bọ́lá Ahmed Tinubu, but later ni wọ́n wá láwọn tó understand mi pé at least òṣèlú ẹ̀yà là ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọmọ Yíbò ń bẹ́ ńlẹ̀, Haúsá Fúlàní ló kúrò ńbẹ̀ pẹ̀lú ọdún 8, tàbí ló fẹ́ kúrò ńbẹ̀ after 8 years. Ṣáàtú wá dìbò fún Haúsá Fúlàní mìíní ni pé that means I made the right choice. So gbogbo àwọn tí ń bú mi làwọn ò bú mi mọ́. Now, mo wá sọ reason tí mo fi tẹ̀lé Bọ́lá Ahmed Tinubu. Gbà tí mo lọ sí Àbújá fún swearing in, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló bú mi: ẹ sáà ti lọ, ẹ sáà ti lọ jẹja, ẹ ti lọ jayé, ẹ ti lọ ṣe fàájì. Now ni mo wá sọ wípé if I didn't touch those parts, ọ̀rọ̀ mi ò ní dùn ní ìsìn, ọ̀rọ̀ ẹnu mi ò ní dùn ní ìsìn, because mo wà nínú church nígbà tí Madam Olúrẹ̀mí Tinubu tó ní Ọlọ́run ti bùkún ìdílé àwọn, àwọn ò ní ìdówó Nàìjíríà. Mò ń padà bọ̀ níbẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bi àwọn ọmọ wọn ìyún. Mo fẹ́ sọ̀rọ̀ nípa Ṣèyí Tinubu àti Yínká Tinubu. Àwọn ọmọdékùnrin yìí, wọ́n ṣiṣẹ́ àánú lẹ́nu ọjọ́ 3 yìí. Gbogbo wa la mọ̀ wípé ní Maiduguri, ìjàmbá ẹ̀kún omi ọjà, ó dàbẹ̀ ni pé dam kan, bóyá àwọn ò tí tàbó kún, omi ya wọ àwọn agbègbè kan, omi kó dúkìá wọn lọ, ó bọ̀ ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́, omi gbé ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ. Eléyìí wá jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí Ọlọ́run ṣẹ́gi ọlà fún láwùjọ kí wọ́n mọ̀ náwó ìrànlọ́wọ́ sí wọn, bẹ̀rẹ̀ látòrí àwọn olóṣèlú tó wá láti ìlú yẹn, tó wá láti ìpínlẹ̀ yẹn, látàwọn senators wọn, àwọn House of Rep members wọn. To the best of my understanding, tó bá jẹ́ wípé òṣèlú káwọn aráàlú kí wọ́n lè ní àlàáfíà, kí wọ́n lè gbáyé gbádùn, àwọn senators pátápátá ló yẹ kán contribute sí. Gbogbo àwọn House of Rep members pátápátá ló yẹ kó contribute sí, because ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sáwọn èèyàn yìí, ó bá wọn lójijì. Kì í ṣe ẹ̀kún omi òjò ńlọ wọlé wọn. Tó bá jẹ́kún omi òjò gan, kì í ṣẹ̀bi wọn. So wọ́n nílò ìrànlọ́wọ́. Ilé tó wá call attention mi tàbí tó gbé mi wá òun ni pé àwọn ọmọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wá lọ síbẹ̀, wọ́n fún wọn donate ₦500 million. Ntọ́ call attention mi nìyẹn, wípé ńgbà tí Ṣèyí àti Yínká bá donate ₦500 million, that means they are billionaire. Oríṣiríṣi àwọn èèyàn wá ń béèrè wípé where do they get such money? Tán bá jẹ́ billionaire, kí ni age wọn? Kí ni business wọn? Investment wo ni wọ́n ń ṣe? Iléeṣẹ́ wo ni wọ́n ti ṣiṣẹ́? Kí ni record wọn nípa iṣẹ́? How do they get that kind of money? Mọ̀ ń bọ̀. Owó yẹn nìkan kọ́ ni wọ́n donate. According to màá ka oríṣiríṣi nǹkan tí wọ́n kó lọ fáwọn èèyàn yẹn kí n tó wá padà sí orí ọ̀rọ̀ èèlò ni wọ́n fún wọn, bó ni wọ́n ṣe rówó. Now, lára tí wọ́n fún wọn, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ tí mo ní lọ́wọ́, 500 bags of 25 kg rice, 25 kg rice, 500 bag, 1,000 cartons of spaghetti, tomato paste àti groundnut oil, wọ́n fún wọn lọ́pọ̀ yanturu, 200 bags of maize flour, 10,000 loaves of bread, 200 cartons of seasoning tá ń pè ní Maggi, 1,000 bags of iyọ̀, 100 cartons of sugar, 5,000 mosquito nets láti dènà àrùn àìsàn ibà, 1,000 mattresses and 4,000 blankets, 4,000 wash kits and bucket sanitary wares, 4,000 kettles for daily use, 4,000 ìró aṣọ ìró, 4,000 pieces àti ẹní 10,000, 26,000 packs of anti-malaria drugs, 3,500 boxes of analgesics, 35,000 packs of antihypertensive drugs, 50 cartons of anti-diabetic medication, 100,000, 110 cartons of anti-diarrhea drugs, 9,650 boxes of antibiotics and antifungal treatments, 3,500 cartons of antiparasitic drugs, 1,500 cartons of medical infusions, 4,500 boxes of medical consumables. Well, kudos to them. In fact, wọ́n jẹ́wọ́ wípé àwọn ní omi àánú lójú. Ṣùgbọ́n ibi tí mò ń bọ̀ lélẹ́yìí, ibi tí mò ń bọ̀ ni wípé ajá ò torí olówó ẹ̀ sọdẹ̀. Ṣèyí àti Yínká Tinubu, ẹ kú iṣẹ́ o, ẹ kú ìfọmọnìyàn ṣe. But I want to ask you a question. Ǹjẹ́ nílẹ̀ Yorùbá, ẹ ti túlẹ̀ Yorùbá, ẹ rí àwọn èèyàn tó nílò ìrànlọ́wọ́ ń bẹ̀? What is your effort? Kí ni ìgbìyànjú yín? Because ebi ń pa wá, ebi ń pa wá nílẹ̀ Yorùbá, ìṣẹ́ ń ṣàwa náà nílẹ̀ Yorùbá. Àwọn ibìkan bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá tó jẹ́ pé tó o bá débẹ̀, ó mọ̀ wípé wọ́n nílò àánú. So gbogbo àwọn nǹkan tí ẹ lọ ṣe yìí, lọ́kàn yín ẹ̀ ń tu àwọn ará òkè ọ̀yá nú, lọ́kàn yín ẹ̀ ń seek fún re-election, wípé kí bàbá yín ó lè wọlé lẹ́ẹ̀kejì, tàbí ẹ fẹ́ ṣiṣẹ́ ṣe kárí mi. Kí ni ìrànlọ́wọ́ tẹ́ ẹ ṣe sílẹ̀ Yorùbá níbi tẹ́ ẹ ti wá? Tactics tí bàbá yín lò tó fi wọlé election lélẹ́yìí bọ̀ kò lè work mọ́. Lọ́nà wo? Ọjà ṣáṣájó, ọjà jó lẹ́kọ̀ọ́, ọjà jó nífẹ̀ẹ́, ọjà jó lọ́yọ̀ọ́ Aláàfin. Bàbá yín ò fún wọn ní ₦1 million ló kéré jù. Ọjà wa jó lókè ọya, bàbá yín gbé ₦50 million lọ. Ebi ń pa wá ní South, bàbá yín ń pín rice lókè ọya, ó ń pín ẹ̀wà lókè ọya. Dọ̀sí mi ńgbà tó kú kú tán ní kán fáwọn ọmọdé ilé lóúnjẹ. Ṣe é fẹ́ sọ fún wa wípé àgbà ilé ló pòkú jẹ ni? Ìgbà tó kúkú tẹ báwọn pẹ́ fẹ́ dáná, ẹ dáná oúnjẹ fún kálukú. Ńgbà tẹ dáná oúnjẹ, tẹ wá ní àwọn ọmọdé nìkan lóúnjẹ yẹn wà fún o. Ságbà ilé náà sọ pé pòkú jẹ ni, àbẹ́bí òkè ń pàgbà? So bí èèyàn bá fẹ́ ṣe nǹkan, èèyàn máa ń ṣe kó yíká ni. Ìkún omi ò wáyé ní North nìkan, ìkún omi ti wáyé, àbí ọ̀sẹ̀ omi, ìjàmbá omi, ó ti wáyé ní South East. Kí ni contribution yín síbẹ̀? Ok, àwọn yìí ò dìbò fún yín lóòótọ́ ni. Ṣé ẹ̀ tó ní ìdìbò wọn padà? Ṣáúsá Fúlàní nìkan ni ó dìbò fún yín? Ṣé Yorùbá ò ní dìbò? So now, back to question àwọn èèyàn wípé kí ni business yín, ń bọ̀lẹ̀ ti rówó? Èmi ò lè sọ pé ẹ̀ ṣe business because mi ìbá yín délé, and gẹ́gẹ́ bí ọmọ president, yín ò fún ní audacity láti náwó anyhow, because any kọ́bọ̀ tẹ́ ẹ bá ná, lọ́kàn tiwa, owó wa lẹ̀ ná. Yes, owó àbúlá la fi ṣàbúlà lejò. Bàbá wa fi ṣe àbúlà lejò, ká jẹ́ kó kárí àwọn àbú, ẹ jẹ́ kó kárí àbús, kọ́mọ̀ jẹ́ àbú segment kan ńlá fi ṣe lálejò ńgbà tó jẹ́ pé ó belong sí gbogbo àbú. Ok, ọjẹ́ gbèsè tọ́wò lóòótọ́ là ń jẹ owó yín, ṣùgbọ́n nu owó yín tá à ń jẹ, ẹ̀yin náà tọ́wò ń bẹ̀. Ìyẹn ni wọ́n pè ní èkú jẹnifẹ́ni. Èkú tí ó jẹ ọ, tí ó fàtẹ́gùn sí ọ. Irú àwọn eku bẹ́ẹ̀ yẹn lọ́mọ yẹn jẹ, wọ́n ra jẹ ọ díẹ̀, wọ́n sàsẹ́yìn, wọ́n fàtẹ́gùn sí. Tó bá lójú oorun, ó kàn feel pé nǹkan kan ń jẹ ọ lẹ́sẹ̀. Nígbà tó bá tó fàtẹ́gùn sí, yóò tún tù ọ́ là, ó tún máa bó oorun rẹ lọ, because wọ́n bá jẹ ọ́ lásán, tó o bá tají, ó bẹ̀rẹ̀ sí ní fìgbálẹ̀ lé wọn káàkiri nínú yàrá. Ntí ó bá ríbi kó sì ti dáràn. So now, ó dáa láti iṣẹ́ àánú, ẹ má sì mí gbọ́ o. Ó dáa láti iṣẹ́ ọmọnìyàn, ṣùgbọ́n kò dáa láti ṣàṣe fẹ́ni tí bá ń bẹ láàrin, fẹ́ni tí ń bẹ lókè.
Àárín ni Bọ́lá Ahmed Tinubu wà. Ojú wà lára ìdílé yín gan, ẹ̀yin lè mọ̀ mọ̀. Kálẹ̀mí ni ẹ̀yin ni, kálẹ̀mí ni Bọ́lá Ahmed Tinubu ni. Gbogbo àṣìṣe tó ti ṣe sẹ́yìn táwọn èèyàn ti complain nípa ẹ̀, ó yẹ kó ṣe nǹkan láti correct ẹ̀ nísìnyí ni. Ní ṣe pé ẹ kó tó back lórí àwọn àṣìṣe yẹn, to my understanding, to my knowledge. So ìdílé yín tó débi tẹ́ dé yẹn, ẹ tó ń jẹ́ kó yé wa wípé ọmọ onínà àpà, ọmọ onínà àpà nìyí. ₦500 million láìsí nípò ìjọba, àbí ká sọ wípé stylishly daddy yín lọ́rọ̀ yín lọ pé kẹ́ ẹ lọ fún wọn, ṣùgbọ́n kò fẹ́ ṣe lórúkọ ara rẹ̀, káwọn ìlú míì náà mọ̀ bá mọ̀ béèrè wípé àá, ó ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa náà o, ẹ̀ fún wa ní nǹkan kan o, ààrẹ wà bias nǹkan nǹkan. Ṣé ká sọ pé bẹ́ẹ̀ ni, àbí màmá yín lọ ta yín nídìí kan pé ẹ lọ sí bẹ́ẹ̀, àbẹ́yìn lẹ ronú ara yín? Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ rò nínú ara yín tẹ́ fẹ́ lọ donate ₦500 million tí ìyá yín ò ní gbọ́ ń pa ẹ̀, tí bàbá yín ò ní gbọ́ ń pa ẹ̀. Àtìyá àti bàbá yín, kí lè ròǹgbà wọn nípa ilẹ̀ Yorùbá? Ẹ̀yin gẹ́gẹ́ bí ọmọ tí ń lọ sẹ́dẹ̀, báwo lẹ ṣe ń tó ẹ̀dẹ́ yín ṣe? Because ọdún 4 ò ní pẹ́ pé káwa sọ pé àmọ́ àmọ̀ràn èṣù ẹni tá a bẹ́ lórí lè pò ń mú gàrí. I mean pé àmọ̀ràn èṣù ajá inú òwe lè gé ni jẹ, pé kí bàbá yín ó tún padà síbẹ̀ kó wá lọ́dún 8. After 8 years, my darling brothers, you guys are still coming back home. Ilé lẹ́sìn padà bọ̀ kẹ́ ẹ ló gba ọdún làbújá. Àbújá ò kì í ṣe lé yín. You guys are still coming back. Bọ́yẹ̀ kò lẹ́ padà sí o, bọ́yá Arágbìjí ni o, ìkan ṣẹlẹ̀ nu gbogbo ẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ claim ẹ̀ tẹ́ ẹ̀ ní claim ìlú yín. Kò sí bẹ́ẹ̀ sọ̀tàn lé ayé yín tó sọ tí wọ́n yọ ìlú abínibí bàbá yín kúrò ńbẹ̀. No, mo wá ní kémi ó wá rán yín létí pé Òkè Ọ̀yà nìkan kọ́ ni wọ́n ti nílò ìrànlọ́wọ́. A nílò ìrànlọ́wọ́ ní ilẹ̀ Yorùbá. That particular things tẹ́ ẹ pín, tẹ́ bá kó wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun, ó níye ìdílé tí yọ kan. ₦500 million tẹ́ bá fi ṣe empowerment nípínlẹ̀ Ọ̀ṣun, ó láwọn ìdílé kan tí yọ kàn, yóò ti mú ẹ̀rín wọnú àwọn ìdílé kan bẹ́ẹ̀ yẹn. Tí èèyàn bá ń rí ìsun dà sínú bú, bí ìgbà téèyàn mọ nǹkan tí ń ṣe ni o. You guys can go to that place, you can donate ₦10 million, you can donate ₦20 million, maximum of ₦50 million it's okay, because ọ̀rọ̀ tó sojú lọ farasin ni wọ́n ní governor wọn lè contribute any amount tó bá wù ú. Wọ́n máa ní three, wọ́n ní senator mẹ́ta ní Borno State, House of Rep wọ́n máa níbi mẹ́sàn-án sí 12. So what are you talking about? Gbogbo àwọn yẹn ni wọ́n lówó lọ́wọ́ tán lè fún wọn. Àwọn olóṣèlú ńláńlá ń bẹ ńbẹ̀, àwọn èèyàn tó lówó náà ń bẹ ńbẹ̀ tán lè ṣiṣẹ́ àánú fún wọn. So ₦500 million fún wọn lọ́dọ̀ tèmi o, ó pọ̀ jù. Èèyàn lè pín dá ₦500 million sọ́nà 10, 50 50 million naira kẹwàá fún wọn ní 50 million lọ́yọ̀ State, 50 million lọ́ṣun State, 50 million lóńdó State, 50 million lẹ́kìtì State. Àwọn yìí ó sọ wípé àwọn ọmọ Tinubu rántí àwọn. Kẹwàá sọ pé àwọn aláìní lè fẹ́ fún o, àwọn tí ò ní, tí ò rí jẹ, tí ò rí mu nìkan lè fẹ́ fún o, pé this hard time, bí nǹkan ṣe le koko yìí, bá ti jẹun ṣe nira yìí, bá ti bùkèlè ṣe dógò yìí, pé àwọn kan tí àwọn tán pè ní vulnerables. We are not talking about people like us. Tálíkà làwa náà, bọ̀ tálíkà wa tó ní grade. Àwọn èèyàn kan bẹ, wọn ò tí mọ tí wọ́n fẹ́ jẹ rárá rárá. Àwọn yẹn ni wọ́n nídìí ìrànlọ́wọ́. Àwọn yẹn là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn yẹn ló jẹ́ pé tẹ́ bá fún wọn ₦20,000, yóò dàbí ẹni pé fún wọn ₦200,000 ni. It will put smile on their faces. Inú wọn dùn ní moment tán bá gbà á. Kò gbọ́ bùkátà ilé ayé wọn o, but at least yóò gbọ́ bùkátà ọjọ́ kan. Ọjọ́ kan yẹn náà wọ́n ní gbàgbé. Ah, ọmọ ààrẹ ló fún wa lówó, ọmọ ààrẹ ló ní kán fún wa lówó.
Táwọn tí wọ́n ní kán fún yín náà bá dẹ̀ sí justice, tí wọ́n pa, tí wọ́n dá 90% àpò kan fún yín ní 10%, tán wà sincere. Báyìí la ṣe lè ṣiṣẹ́ àánú, ṣiṣẹ́ ìlú díẹ̀díẹ̀. Now, kó tó di pé mo padà wá, ẹ jẹ́ kí n sáré polówó ọjà later kí n tó wá sí ọ̀rọ̀ tìyá wọn, later kí n tó wá sí ọ̀rọ̀ bàbá wọn. Mo ń padà bọ̀, ẹ fún mi ìṣẹ́jú 2. God bless you.
MDT Clearing Freight and Logistics. Iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọ́n kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntì, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà, ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú.
Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apá kan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀ sì máa fàṣẹ sí ní wàrà ṣe sà tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n ní ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́ òun fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rí mu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dẹ̀sẹ̀mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yìí jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854 347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o, èé ṣe.
Ẹ káàbọ̀ padà. Now, mo ní back to báwo ni wọ́n ṣe rówó táwọn èèyàn ń béèrè iṣẹ́ kí ni wọ́n ń ṣe. Well, èèyàn ò ní dàgbà tó bí wọ́n ṣe dàgbà tó yẹn kí wọ́n má ṣe business, kán má ṣiṣẹ́, kán má ní nǹkan tó mú wá fún wọn, on a serious note. Ṣùgbọ́n tí wọn ò láǹfààní àti sọ fún wa tàbí tá a láǹfààní àti mọ̀, wọ́n lè má pariwo ara wọn torí orúkọ tí bàbá wọn ní. So èmi nígbàgbọ́ wípé kálukú wọn ló ní source of income tó ń gbà wọlé fún wọn. Àwa lè sọ wípé not to the extent of donating ₦500 million. No, owó yẹn ni concern tèmi.
Pé ó pọ̀ jù, ó pọ̀ jù. ₦500 million tí wọ́n donate yẹn, àwọn àjọ tí wọ́n donate ẹ̀ fún, tí wọ́n ní kó fi ṣe ìrànlọ́wọ́ fáwọn èèyàn yẹn, ṣé wọn ó lo gbogbo ẹ̀ tán? Gbogbo owó táwọn èèyàn ń dá jọ, ṣé gbogbo ẹ̀ ni wọ́n máa lò? Problem ta ní ní Nàìjíríà ni problem of insincerity. Larger percentage wa ni ò wà sincere ní gbogbo ìdáwọ́lé wa lójoojúmọ́, ní gbogbo nǹkan tá à ń ṣe lójoojúmọ́. Aláta fẹ́ lu jìbìtì, elépo fẹ́ lu jìbìtì, olóúnjẹ fẹ́ lu jìbìtì. Aláta fẹ́ lu jìbìtì, nítorí yẹ kó lé 10, kó yọ méjì kó ń bẹ̀. Ẹ máa gbé ata fọmọ mi pé kó kiri lọ, yóò ti yọ, yóò ti mú láńbébé ọ̀tọ̀, tàbí tó bá ti ta àwọn kan, yóò wá rí nínú àwọn eléyìí tó kù, yóò fi lé míì láti kékeré. So ìyẹn wọn ló fi pawó sápò ara tiẹ̀. Elépo fẹ́ lu jìbìtì, epo tó ti bàjẹ́, wọ́n tọ́jú ẹ̀ sẹ́gbẹ́ kan, fresh epo wọ́n mọ̀ sẹ́ ilé tó ti bàjẹ́ yẹn mọ́ láàrin kó lè pọ̀ sí. Wọ́n máa ń ra ilé tó ti bàjẹ́ yẹn lọ́wọ́ àwọn èèyàn ní pọ́kú lówó ẹ̀, wọ́n á lu mọ́ new one. Lẹ́wàá máa lu epo ní wọ́n máa ru paṣá, lẹ́ẹ̀mọ́ lu epo, lẹ́ẹ̀fẹ́ epo síbẹ̀ ní wọ́n máa rùn lẹ́nu. So jìbìtì ni. Kò sí nǹkan tó ní kéèyàn má gbà pé ilé tó ti bàjẹ́ yẹn ti bàjẹ́. Kí náà wò tó fi pẹ́ ńlé tó bẹ́ẹ̀ pé ókè o, ẹ̀ ń bá tajà ìpẹ́ yóò gbowó òkúta, jẹ́ ń san jẹ́ ń tan tó make sense fáwọn èèyàn. And that is my own philosophy about life. Whenever I do something, màá kọ́ béèrè lọ́wọ́ ara mi pé ṣé tèmi náà bá rí, ṣé mo lè rà á? N tí mo fẹ́ tà fún èèyàn mi fẹ́ kẹ́ni yẹn ó blame ara rẹ̀ wípé, "Ah, mo waste owó." I don't want that. I don't like that. So I want to sell quality things for people. N tí mo lè rà ni mo fẹ́ tà fún èèyàn. Tí ò bá quality tó, mo mọra mi pé n mọ̀ tún ṣe, n tún ṣe tí ó fi jẹ́ quality. So bó ṣe yẹ kílẹ̀ ayé ó rí nìyẹn. Kò sẹ́ni tó wà sincere láàrin wa nínú gbogbo wa. Ọ̀nà àti jẹ́ ọ̀nà tá a fi jàjẹ́ jù ló ń ba ayé orílẹ̀-èdè yìí jẹ́. So now, mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kí n tó bẹ̀rẹ̀ o pé program yìí, series ló máa pín sí. Nínú series yẹn, mo wá ní máa sọ̀rọ̀ nípa àwọn ọmọ, ń sọ̀rọ̀ nípa ìyá wọn, ń sọ̀rọ̀ nípa bàbá wọn tó jàre orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, GCFR, Commander in Chief of Armed Forces, Federal Republic of Nigeria. Ń sẹ̀nu gbọ́lá fún bíi tí n bá padà wá, á wá sọ̀rọ̀ nípa Madam Senator Olúwarẹ̀mílẹ́kún, aya Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. God bless you. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Live, Awikonko Live, Awikonko Live. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Fẹ́yìn tẹ́ bá fẹ́ gbọ́ àwọn ewì mi, Awikonko TV ní kẹ́ ẹ máa lọ, ńbẹ̀ lẹ ti lè rí àwọn ewì mi gbọ́. Àkàndọ̀rọ̀ Awikonko TV ńlẹ̀ tí máa bẹ́lẹ̀ yìí pàdé. Àkàndọ̀rọ̀ Awikonko Akéwì, ó láwọn nǹkan kan tẹ́ máa bá pàdé ńbẹ̀ specially. So Yorùbá Audio Bible pẹ̀lú Àkàndọ̀rọ̀ Awikonko, ẹ lọ, ẹ máa rí yẹn ní Authentic Yorùbá TV. Bákan náà ni Barrister Idan Chamber, ńbẹ̀ lẹ ti máa bá mi pàdé lórí Councillor Arena, Councillor Arena bí ta ti ń counsel àwọn èèyàn. So and kí n tó máa fi léyìí sọ nípa FM radio project mi, FM radio project mi, bí tí mo ti sọ wípé mo nílò ìrànlọ́wọ́ àwọn èèyàn tí wọ́n lè kún mi lọ́wọ́ láti ṣàánú fún mi pẹ̀lú ₦100,000, ₦100,000 or more than. Tá a bá wá rẹ́ni tí ò ní tó bẹ́ẹ̀ náà, kò sọ pé kẹ́ ẹ mọ́ ṣèrànlọ́wọ́ o. Ó àlá mi ni láti ní radio station. Ó wù mí, mo sì ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lé lórí, ṣùgbọ́n mo wá discover wípé àwọn tó nífọ̀n tó lè kanna wọn máa ń ní. Mo ti dá mi ọkà lé náà kí n tó mọ̀ wípé ìyẹ̀fun tí mo nílẹ̀ kò tó nǹkan kan, but with God all things are possible. Mo nígbàgbọ́ nínú Ọlọ́run, mo nígbàgbọ́ nínú ara mi, mo sì nígbàgbọ́ nínú ẹ̀yin èèyàn. Bàbá oníṣẹ́ ṣiṣẹ́ oníṣẹ́ òṣìṣẹ́, bàbá oníṣẹ́ ṣiṣẹ́ oníṣẹ́ òṣìṣẹ́, àsìkò ní yọ̀ọ̀kan yàtọ̀ síra wọn. Bọ́lọ̀ ń bá ran yín sí mi láti kún mi lọ́wọ́, láti ràn mí lọ́wọ́ lórí project yìí, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp láti gbà ká nọ́mbà +2349048519362, +2349048519362. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀. Tó bá já ká nọ́mbà mi gangan lè fẹ́, 0515373753, 051537.
3753. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, àjù àṣẹ o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.
Erin ló kú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀fọ̀n ló kú tiwotiwo, ògbólógbòó àgbọ̀n ló kú tòun tèwìrà pa lọ́rùn. Lọ́dún bá fọ́ọ̀rùn mi là lọ́jọ́ tí wọ́n fi àtàkùn rẹ̀ láyé, tí wọ́n fi ògèdè gbó rẹ̀ lọ́rùn. Ó ní ẹ ó ní mo gbọ́, ó ní gbígbọ́ tí mo gbọ́, wọ́n lórí mi ní òjẹ́ jẹ́ wọn.
Ibi tójú rí Ẹnu ọ̀gbọ́dọ̀ sọ lọ wà yìí o.
Àyà mi ní ògbé. Ilẹ̀.